Come through to Granit Xhaka, who set it for Saliba! He stroked it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ sí lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì, pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn, pẹ́pẹ́yẹ ó padà pọ́nmọ́ nítorí pé Arsenal pàdánù ní lánàá. Ká tó máa tẹ̀síwájú, ẹgbẹ́ lè ná kẹ́ ti ṣe kí ni, kẹ́ gbé yẹ̀wò, ẹ jẹ́ tó gbé yẹ̀wò, kájọ gbé mu ni. Ẹ̀yin Gunners, ó dé bolúbọ olúgbọ́gbé mọ́ra ni, àrẹ̀ságọ́ kàṣẹ mọ́ra ni, ẹ jẹ́ tó ń gbé yín débẹ̀.
The end. The end. Make sense of that. Where on earth are we now? A night of dismay, a night of hope lost and restored, a night of salvation, a night of despair and elation.
Àkókò ìtúsílẹ̀ kò lọ fún Arsenal lánàá. Gbogbo gìràgìrà yín ó dà. Erling Haaland ó padà ṣe kíni, ó padà payín lẹ́kún ìyẹn láyà àtàná. Ẹ mọ ìbínú gbogbo ìjókòó ẹ mọ gbọ́lágo 12:30 ìyẹn sáago 1. Ikọ̀ Arsenal wọ́n pàdánù ti Chelsea yẹn ò ń ṣèròyìn mọ́, wọ́n ṣe máa pàdánù. Kódà Barcelona gan ò ń ṣèròyìn mọ́. Ti Arsenal yẹn òun ló kà sí ara, òun ló kẹjẹgbẹ́. Àwọn kan láyà tàná wọn ò jẹun, wọn ò jẹun sùn. Kódà ẹnìkan sọ fún mi pé pẹ́pẹ́yẹ ti padà pọ́n mọ́ iṣẹ́ lánàá. Ẹni yẹn mọ rẹ̀, ó ní pẹ́pẹ́yẹ pọ́n mọ́. Gbọ́ mi dáadáa, MDCE wa ti wá níkànnì yìí, gbogbo Gunners bàbá ẹ lọ fọwọ́ wọnú, ẹ má bínú, kò tí ì lọ, kò tí ì lọ. Arsenal sì lè gba líìgì ní sáà tá a wà yìí. Ẹ wo, ẹ má yẹ ká dènà pẹ̀lú owó ìjókòó a máa rí gbọ́ ìyẹn láago 12:30 yẹn sáago 1:30 lórí ètò yẹn, ètò wa ẹ gbá sáwọn ìyẹn pẹ̀lú SMD Sports nọ́dọ̀ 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 gàràgàrà fọ́ wa. Arsenal ẹ padà ṣòfò láyà tàná. Wọ́n ṣe kí ni, wọ́n tọ́ta gbóná bọ́yìn lójú. Bí n bá ṣe ń gbá sí yín lára, ẹ jẹ́ máa gbá lára yín gẹ́gẹ́ bí pátápátá ni, ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ Olúbàdàn ni. Ó yẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ olókè ni. Àmọ́ Arsenal má tẹ̀lé mi o, nítorí pé tábìlì ẹ ti gbé fún ikọ̀ Man City, ó dàwọ́ Man City ló wà lákòókò tá a wà yìí. Orúkọ báyìí ní ìjánu ọmọ ṣòwòlé mọ́ṣú lórúkọ tèmi, SMD Sport. Màá máa gbá sí yàrá lóní bọ́bá tún bọ́bá ni, màá máa gbé yín débẹ̀. Gbogbo ọ̀la lọ́wọ́ ń bẹ̀ ìyẹn bí ikọ̀ Arsenal bó ṣe pàdánù láyà tàná. Kódà gbogbo Chelsea, Manchester United àti Liverpool, gbogbo wọn lánàá wọ́n dìmọ̀ jọ papọ̀ ni pé ikọ̀ Arsenal kọ́ pàdánù. Àmọ́ Arsenal disappoint mi o, wọ́n disappoint mi. Diana baby, mo wà lẹ́yìn ẹ, mo wà lẹ́yìn ẹ bíi kẹ́ni, mo dúró tiẹ̀ gidi gan ni. Ikọ̀ Man City, ọ̀gá lọ̀gá ọmọ jẹ́, ọmọọṣẹ́ ni Arteta, ó kọ́ṣẹ́ lọ́wọ́ olùkọ́ni Pep Guardiola ni, ó sì fi ọ̀gá wọn yẹn láyé àtàná. Man City, Man City, Man City, á pè orin wọn lọ́sàn-án yìí nínú ikọ̀ lórí ìkànnì Àlèyámọ́yé TV rédíò. Ẹgbà sáwọn Man City lọ̀gá wa nílẹ̀ Gẹ̀ẹ́sì. Kódà líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ó ti di Farmers League, kò má jẹ́ àgbọ̀ sí ń bẹ̀.
Ẹ jẹ́ kọ́kọ́ ti Nàìjíríà kí n kó chẹ́tìrì máa Nàìjíríà, ìyẹn mọ́ ilẹ̀ adúláwọ̀, tó fi jẹ́ pé ikọ̀ Young Africa ilé ìtọ́nà ikọ̀ Rivers United lọ́jọ́ Sunday inú ìdíje CAF Confederation Cup pẹ̀lú àmì ayò 2-0 òun ni wọ́n fi na ikọ̀ orílẹ̀ Nàìjíríà. Ìyẹn tó jẹ́ pé ikọ̀ Rivers United ní góò 2 látọwọ́ Fiston Mayele. Fiston Mayele òun ló mi góò 2 yẹn, ìyẹn sáwọn lánàá lọ́jọ́ Sunday òjé, nígbà tí ikọ̀ Young Africans tí wọ́n na ikọ̀ Rivers United ní pápá ìṣeré Godswill Akpabio Stadium. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ikọ̀ Young Africa kẹ́ẹ̀tìrì MBC wọn, èyí tó jẹ́ pé òun ni ààrẹ fún ikọ̀ yìí, ìyẹn President Dr. Sami Suluhu, Dr. Samia Suluhu Hassan, Dr. Samia Suluhu Hassan, gbogbo ìlérí ẹlẹ́tọ̀ṣe fún ikọ̀ Young Africa tó di pé wọ́n kojú ikọ̀ Rivers United lọ́jọ́ Sunday, gbogbo ìlérí yẹn ó máa ti múṣẹ́. Ìlérí wo ló múṣẹ́ láyé àtàná nígbà tí ikọ̀ Young Africa tí wọ́n ń ṣe ìgbáradì lọ́wọ́? Nígbà tí ikọ̀ Young African tí wọ́n ń ṣe ìgbáradì lọ́wọ́ ní láyé àtàná, ó ní Dókítà Sami Suluhu Hassan ló bá ṣe kíni, ó bá dórí pápá wọn ni, ó ṣe ẹlẹ́ ẹlẹ́mbẹ̀ yẹn, ó ṣe fún wọn ni. Nígbà tó wọ́n jẹ́ pé ó fún wọn ní owó tó jẹ́ rọ̀gùrọ̀gùn, owó rọ̀gùrọ̀gùn, ṣèkèṣèkè máa mi owó dé, ṣèkèṣèkè máa mi owó dé. Òun ló fún ikọ̀ Young Africans yìí, ó fún wọn lówó tó jẹ́ pé owó tó lé ní 10 million tesh, 10 million tẹ̀, owó tí wọ́n ná lórí Tanzania, òun ló fún wọn. Tó bá wá ṣe sí dọ́là, ìyẹn lówó dọ́là, ó lé ní $4,251, $4,251. Òun ni Dókítà Samia Suluhu Hassan, òun ló fún ikọ̀ Young Africans gẹ́gẹ́ bí owó gbàmábìnú, owó kú ṣẹ́bàá ló mórí ìṣẹ́jà wa, ìyẹn tó fún agbábọ́ọ̀lù fún ikọ̀ Young Africans látàrí ìyẹn bí wọ́n ṣe ná ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United lọ́jọ́ Sunday inú ìdíje CAF Confederation Cup. Ó sọ fún wọn pé tí wọ́n bá láǹfààní láti, ẹgbà mí, ẹgbà mí o, lórí Facebook ẹnìkan ní "This is too much." Ó ní SMD Sport òkè o, remember say month go soon end o, kò ní bàjẹ́. Ikọ̀ Arsenal là ń celebrate lọ́wọ́ látàrí pé wọ́n pàdánù. Up Gunners nígboro ayé, gbogbo Gunners, ẹ máa bọ̀ lórí Facebook. Kódà inú ti bí mi, inú ti bí mi láàárọ̀ tòní, mi ò ṣètò mọ́. Ẹ mọ ẹni Haaland lánàá yẹn, ó ṣe báyìí ní orí, inú ń bí mi gidi gan ni, inú ń bí mi gidi gan ni. Lẹ́yìn òrẹ́yìn, ẹni Haaland pamọ́lẹ́kún, ó padà pa ikọ̀ Arsenal lẹ́kún ní láyé àtàná. Gbogbo wọn bá ń wò bí ẹni tí wọ́n gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀, tí wọ́n gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀, ìyẹn láyé àtàná. Haaland pamọ́lẹ́kún, ó pa ìkẹ́kẹ́ Arsenal lẹ́kún lánàá. Kevin De Bruyne, òun gan bẹ́ẹ̀rì wọn mọ́lẹ̀ ní ìyẹn lánàá. Gbogbo Gunners. Sodimu Adébáyọ̀, I still believe in Gunners. It's never too late. Ó ti lé, ẹ sọ pé ó ti lọ. Ó ti lọ, ó ti lọ fún ikọ̀ Gunners. Ẹ ti gbé oúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ ìyẹn láyà tàná fún ikọ̀ Man City. Arsenal, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú ni, nítorí pé wọ́n fìyà jẹ yín ìyẹn lánàá. Ẹ má worry, ẹ gbẹ̀sán lọ́jọ́ Sunday ìyẹn kojú ikọ̀ Chelsea, nítorí pé Chelsea náà, àwọn náà ń ṣe rábàràbà rábàràbà làwọn náà ń ṣe. Olùkọ́ni Frank Lampard, òun náà fẹ́ gbé yín díràbàyè gidi gan ni, ó fẹ́ gbé yín díràbàyè. Ẹ jẹ́ lọ sílé òkèèrè kí n máyà kan yìí kí n gbà sí i lára, nítorí pé Mario Balotelli, àlùjọ́nà gbẹ́bọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Ìtàló yẹn, Mario Stubborn, ó bá ti sọ̀rọ̀. Ó ní sẹ́rí wọ́n bí lóore pé ó kọ́ ìwọ, ó gbórí wọlé, ọmọ Gunners, ó tún gbórí bóde padà, ó dàbí ìjàpá. Ẹ̀wọ̀n fún ìjàpá pé ó máa ń torí bọ́ọ̀sì tàbá ìdí tó bá sì rí èèyàn yóò sì jáde padà wọlé. Gunners pàdánù lánàá. Ẹ wò ó, ẹ̀rí ó pa mí. Arsenal, ẹ̀kú ìyá o láyé àtànà, kò ní bàjẹ́. Ẹ wò ó, ẹ̀jẹ̀, ẹ wo, ẹ wo, ẹ̀yin ní parí gidi gan, nítorí pé Arsenal wọ́n jẹyà lánàá. Ẹ̀kú ìrọ́jú fọ́lùdùsá, ẹ̀kú oríire for the winner, loser.
Are always looking for excuse, àmọ́ successful people, they set their eyes on results. Zayana, mo ń bẹ pẹ̀lú ẹ̀ gidi gan ni, nítorí pé ikọ̀ Man City wọ́n ṣe kíni, wọ́n borí lánàá. Kódà ìyá wa níkànnì yìí sẹ́yìn dá tàbí dà, mo wà pẹ̀lú yín gidi gan ni. Kódà tó yẹ pé ikọ̀ Chelsea lẹ̀ yìí support, àmọ́ lánàá Man City lẹ tẹ̀lé. Ìyá tó ṣe kíni, abiyamọ ni lọ́jọ́ ìṣòro, kódà ó dúró tì wá lánàá ni. Man City borí, kò sí wàhálà. Ọlọ́pàá máa kó anybody. Arsenal, ẹ má rìn lẹ́ni o, bẹ́ẹ̀ bá lè rìn sójà oko yín ni ìyẹn lẹ́ni. Gbogbo Abíọ́lá rẹ̀, bẹ́ẹ̀ bá lè rìn, gbogbo Abíọ́lá rẹ̀ mọ́ ọ̀dà tán. Kódà gbogbo Abẹ́òkúta, ẹ má rìn o, bẹ́ẹ̀ bá lè rìn wọ́n kò yín ni. Ara kan anybody. Ẹ̀yàn tèmi kàgẹ́ láyọ̀ kápá láyọ̀. Tó bá ti di aago 12:30, ẹ̀ tún pàdé wa. Wàláìjọ́láì, wàláìjọ́láì, mo tún kọ́ wàláìjọ́láì, àròtọ̀ ní òbàdé. Kódà Arsenal máa fojú yín wọn màbo ìyẹn lọ́sàn-án tòní. Ṣọwọ́lé mọ́ṣẹ́ lórúkọ tèmi. Ẹnìkan ní kí lọ́sọ̀rọ̀ Facebook Rizikatu, wàhálà mátindé, ó ní SMD Sport, your salary is stay continue. Ó ní sí àdómọ́lé SMD Sport, kò sí wàhálà, mo wà pẹ̀lú ìyàwó àbídàtú, wọ́n wà lẹ́yìn mi. Ṣọwọ́lé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Wọ́n ti gbé kó lẹ́yìn, wọ́n ti kó lórí ètò Sport by yóò gbàgbà lẹ́nu mi, àwọn asọ́ di orí ìyẹn ní èdè olóyìnbó. Kódà ó ṣe ṣe kẹ́tù rí mi bẹ́ẹ̀, kí tí wàá ṣe kí ni, kí tí wàá yìn, kí n yìnbọn yẹn, kí n yìnbọn Gunners yẹn tó pé ọ̀tá àbọ̀ ti tọ́nù bọ́n lákòókò tá a wà yìí. Èyí tó kù mẹ́ta ló kù ń bẹ̀, wọ́n ta mẹ́ta yẹn sí draw ni. Ẹ̀yọ́ tèmi, àpàdé láàgbọ́ ọlọ́mọ láago 12:30 ìyẹn sí aago 1:30 lórí ètò Ẹgbà Sáwọn pẹ̀lú olólùfẹ́ mọ́ yín Ṣọwọlé Mọ́ṣúdì ní SMD Sport. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ẹ̀ dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ẹ̀. Ọlọ́run máa ṣe àìkún ayọ̀ ìyẹn sí ìdìbò yín. Ó dàbọ̀, ká pàdé lágbọ́ ọlọ́ láago 12:30 kan. Ó dàbọ̀.